Hello everyone, welcome to Toyeen Talks. How you doing? Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Lórí ẹbí ṣe rí nǹkan tó ṣẹlẹ̀ ni wípé ìgbà tí wọ́n lọ sin Mohbad, tí wọ́n sọ pé bàbá sáré lọ sin ọmọ, tí ìjọba ta pariwo síta tán lọ exhume ọmọ yẹn, ṣe rí ara abiyamọ ló ta everybody. Ó dẹ̀ yà wá lẹ́nu wípé ìjọba tiẹ̀ lè take action yẹn. Òun ló fi dàbí wípé everybody, kì í ṣe pé àwọn èèyàn ponú wípé àwọn èèyàn wá ń contribute, different platform wọ́n náwó ọ̀fẹ́ sí wọn. Now tẹ́ bá wá ń sọ wípé wọn ò force owó jáde lọ́wọ́ anybody, wọn ò ní kólúkálùkù fowó sílẹ̀ ní tipa, it's very appalling because àwọn èèyàn, they acted in good faith, and you can sue people in the law court. Is in the ó wà nù kínní wípé èèyàn bẹ́ẹ̀ ṣe ó dòwò pọ̀ àbó bẹ́ẹ̀ ó bẹ́ẹ̀ ní relationship in good faith, òfin dé kí ẹ wá jáde kẹ máa sọ pé ẹ àwọn èèyàn ò lẹ́tọ̀ọ́ láti máa béèrè pé wọ́n fowó wọn síbì kan, wọ́n wá ń béèrè. A ti rí ìlú, a whole country, bóyá South Africa bí mo ní South Africa, South Korea recently, bóyá early this year or last year, a whole president làwọn aráàlú sọ pé wọ́n láti gbé. A whole president of a nation wọ́n ní wọ́n láti gbé. Ibi táwa wà yìí ńkọ́? So many battles wọ́n bá àwọn tó jẹ́ orí tó jẹ́ president wa fà, tó jẹ́ àwọn leaders wa fà. So àwọn èèyàn wá ní pé àwọn ṣetán láti wá justice. Tí a bá trust the justice system, kí ló dé tí gbogbo wa fi dúró? Tá a bá tí wọ́n bá tiẹ̀ ń ṣe nǹkan tí ò dáa, táráàlú bá dìde pé a fẹ́ kí ìjọba wa kó ṣe nǹkan tó dáa, ṣẹ̀ṣẹ̀ ni? It's not a crime. Èèyàn jẹ́ra àwọn èèyàn méjì gan, wọ́n jẹra wọn lówó, landlord àti tenant, wọ́n jẹra wọn lówó, tenant ò sanwó landlord, wọ́n gbé landlord lọ sí court now. Wọ́n dẹ̀ ń sọ láti last year, wọ́n á ní wọ́n petition, wọ́n petition. Ìwọ̀nba ní sùúrù àwọn èèyàn mọ̀ now, and we can hear everybody, àwọn tó lè sọ tiwọn síta, àwọn tó ń pa mọ́ra, ẹni tó ti lose iṣẹ́, ẹlòmíì tó ti lose orun ẹ̀, ẹlòmíì tó ti lose mental stability ẹ̀. A dẹ̀ ń sọ pé ká treat ẹ̀yin dẹ̀ lè máa ń fún everybody ní sùúrù. So kì í ṣe pé ta lè sọ̀rọ̀ tó jó ni, but ẹ̀ ń ṣe ìṣe olórí pé àwọn tó ń tẹ̀lé yín, ẹ̀yin wọ́n nífẹ̀ẹ́ yín náà fi ń tẹ̀lé yín, wọ́n dẹ̀ ní nǹkan tó ń rí lára yín. Kó wá jẹ́ pé
Jẹ́ ń yá mi níbí báyìí, jẹ́ ń gbé bíìrì ní ògókè wà á gbà ń
kó wá jẹ́ pé ẹ̀yin tán rí lẹ́tí wọ́n á ń ṣe báyìí, but wọ́n ti sún yín kò gírí. Àìmọye, so many times, olórí ẹbí, lẹ́tí máa sọ pé kán má sọ̀rọ̀ Bukky Jesse, kán má sọ̀rọ̀ Comfy on your platform.
Wọ́n tún máa sọ pé àbúrò mi ni, àbúrò mi ni, ẹ má sọ̀rọ̀ ẹ̀. Mo wà ní ẹgbẹ́ yìí.
So irú irú ìyànjú wo náà tún fẹ́ kẹ́ gbà?
Ẹ wá ń bully mi
And àwọn èèyàn wọ́n ti sún wọn, wọ́n ti kò gírí.
Ìyá bọ́ta wọn á bully mi, ọ̀hún abọ́ta á bully, ẹ̀ẹ́dẹ̀ fẹ́ kí n sọ̀rọ̀. Ẹ̀ẹ́dẹ̀ fẹ́ kí n sọ̀rọ̀.
Everybody dẹ̀ rí òótọ́ ọ̀rọ̀. Ìgbà tí èèyàn bímọ, tí ọmọ ẹ tó wà níbi tán gbé ti pa ẹ̀gbọ́n ẹ̀, tí ẹ lè fa ọmọ nìṣó wípé ọlọ́pàá ẹ bá mi gbé, mi ni mo bí. Ṣé ó dá ìgbà tàdúrà wà ń bẹ̀ tán pa ẹ̀gbọ́n ẹ̀ lójú ẹ̀, kí ni tendency pé àdúrà ò lè pa bàbá Mohbad gan? Let's be realistic. Ẹni tó wà ń bẹ̀, ẹ̀gbọ́n ẹ̀ tó ń fún ẹ ní jíjẹ, tó ń fún ẹ ní mímu, tó wá ṣe àìdá, kó tiẹ̀ má jẹ́ pé wọ́n ló pa, even kó jẹ́ pé death yẹn by mistake ló fi wáyé, kí ló fẹ́ kọ̀ sí yín? Kí ló fẹ́ kàn sí yín? Tó bá sọ̀rọ̀ débẹ̀, ẹni kan mẹ́nu kúrò ńbẹ̀. Wọ́n rí CCTV, ẹ discredit ẹ̀. Wọ́n ní kán pọlọ́pàá, ẹni sẹ́yìn ní kẹ́ pọlọ́pàá. And àwọn èèyàn wọn ò fẹ́ sọ̀rọ̀ just because they love you.
Wọ́n ní kó pọlọ́pàá.
And nínú gbogbo wọn.
Máa yìí ní kó pọlọ́pàá, wọ́n ní iṣẹ́ ọlọ́pàá ló yẹ kó pa àwọn. Ṣáwọn ló yẹ káwọn pọlọ́pàá.
Èmi ò Mi ìgbórú ẹ̀ rí.
Wọ́n wá ń dá wa láàmú, wọ́n ń bọ́ta every day máa ṣe show.
Wọ́n tún sọ pé Zomo, ẹ tún sọ pé ọmọ pásítọ̀ ni Zomo fúnra rẹ̀ ló dẹ̀ wá jáde, ló sọ wípé òun wà ń bẹ̀, kì í ṣe òun lòun bá Wùnmí jà, Wùnmí àti Mohbad náà jọ jà. Kó tiẹ̀ wá jẹ́ pé rọ́nà ń pa. Olórí ẹbí, kí ló dé tí ẹ fà wọ́n ní tẹ̀tẹ̀ wípé ẹ bá mi mú àwọn ọmọ yìí kalẹ̀, àní kan lọ sí ṣe rí coroner inquest yẹn? Olórí ẹbí, láti ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀lẹ́ tí ń tẹnu mọ́, ó dé stage kan, you are the verge of pé kán gba public lawyer. I heard you pé ká gba public lawyer, pé wọn ò ríṣẹ́ táwọn people yìí ń ṣe, wọ́n ní wọ́n lọ sí coroner.
Ẹ máa wo Ẹ máa wo, àwọn náà máa fẹ́ gba lọ́ọ̀yà báyìí o.
Up to today. Definitely.
Ẹ máa wo nǹkan tá a ní kán ṣe yẹn, wọ́n á wá lọ fi style ṣe é. Wọ́n wá nífẹ̀ẹ́ ṣe bẹ́ẹ̀ pé ìwọ ló give opinion yẹn jáde. Ẹ wo tó tí mo ti ń sọ pé ká gba public lawyer ipa nídìí ẹ̀.
Owó under normal circumstances, owó aráàlú ni.
Tó bá jẹ́ pé wọ́n fẹ́ ṣe dáadáa, àti àwọn àti Mr. Muyiwa kò yẹ. Number one, olórí ẹbí, níbo lèèyàn ti ń ṣe power of attorney téèyàn máa jókòó síbì kan tó máa give order across the sea? Then ẹ kì í ṣe pé ẹ appear tó ń lọ sọ́hùn, àwọn arífá tó ń lọ síbi tó yẹ pé kò sí any coroner inquest tó ń lọ tí wọ́n ṣe tí wọ́n attend. I can't believe it. Then fúnra ara wa la fẹ́ tí ara wa gbọ́ tí ńgbà tí ọ̀rọ̀ arífá jáde wípé wọ́n ní arífá sọ wípé òun àti Mr. Famuyiwa làwọn jọ sọ̀rọ̀, but ìgbà tọ́rọ̀ jáde, ọ̀dọ̀ bàbá lòun ti rí owó tán transfer sóhun. So what are we talking then? What kind of power of attorney ló ní that is seated here and is giving order and he has not stepped over there? Káti ẹ̀ sọ pé yes, party táwọn lè play náà lè play yẹn. Tó bá yẹ pé wọ́n fẹ́ really stand for justice ni, àwọn tó bá fẹ́ ṣe wọ́n láàánú kan ṣe wọ́n láàánú on a personal level, but wọ́n ti wá torí mọ nǹkan tó ní kan fi fight fún Mohbad and people are not seeing result. Ẹ dẹ̀ fẹ́ ní káwọn èèyàn dákẹ́. It is not possible. It is unheard of for almost 2 years. Ṣé gbogbo wa la níṣẹ́ ta fẹ́? Ok, ṣọ́rọ̀ Mohbad nìkan la fẹ́ gbé dání ni? And what they don't understand is time is of the essence and the time is now. Ṣe rí i pé wọ́n ti sún àwọn èèyàn kan ògiri? So many cases lẹ́ní lọ́wọ́ tó yẹ kẹ́ ẹ treat, tó yẹ kí everybody tún focus attention lé lórí, but wọ́n ṣà ń sọ pé ok, ká máa bá à ń bá Mohbad lọ, à ń bá lọ. For how long? Kéèyàn máa kówó síbì kan kó má get value fún ẹ̀dẹ̀ ní kó má sọ̀rọ̀. Where is that done? Tó bá sọ pé àwọn fẹ́ justice, tẹ believe nínú justice, kí ló dé tán ní pé ọmọ yín ó ní ipá ń bẹ̀? Kí ló dé tán ní pé Blessing ní ipá ń bẹ̀ tẹ́ ẹ̀ ní káwọn ọlọ́pàá lọ gbé e? It's not a petition. Ẹnìkan sọ̀rọ̀, ó dà pé Crush Queen, mo gbọ́ wọn jọ kan wípé this is a moral standard. Ẹ yọ ọ̀rọ̀ petition kúrò ńbẹ̀. Àwọn gangan ló yẹ kó lọ fún àwọn ọmọ yẹn lọ́lọ́pàá lọ́wọ́. If truly justice has to start from Baba Mohbad, wípé lóòótọ́ ohun tó ṣẹlẹ̀ yìí, ẹ jẹ́ kí n kọ́kọ́ fi ra mi lélẹ̀ nù, ẹ tì mí mọ́lé, kẹ́ kó èmi àtàwọn ọmọ yìí, kẹ́ tì wá mọ́lé, tẹ máa fi róòótọ́ ọ̀rọ̀ gbà, ẹ má fi wá sílẹ̀. Ṣé àwọn èèyàn ò ní sọ pé yes, they are truly for justice? But ìgbà táwọn ò ṣe é, kí lẹ ṣe fẹ́ sọ? Àwọn ọlọ́pàá tó fẹ́ ṣiṣẹ́ gan, that's why tó fi dàbí pé wọ́n ti rí pé there is separation between the family, there is no harmony, there is no unity. Ẹni tó dẹ̀ wá jáde Mr. Yomi tó ń sọ wípé òun ò hate bàbá o on a personal ground, but foundation àwọn ò lè bá wọn ṣiṣẹ́ because somebody that is objective, ẹ lè bẹ́ẹ̀ tó wà subjective ṣiṣẹ́ pọ̀. So ẹ wá ń dẹ ẹni everybody ẹ ń dà wá ríboríbo and you expect people to keep quiet. Then èyí tó wọ́n wà appalling sí mi, olórí ẹbí, ni pé láti last week àbá kọ́ má jáde láti wá address àwọn èèyàn pé we have seen your yearnings, bó dẹ̀ ṣe ń dùn yín. Káàtì ẹ̀ sọ pé jọ Friday lọ, Saturday lọ, Sunday tẹ máa ń ṣe show tí bàbá Mohbad máa ń jáde, why can't he come out and say, "Ah, ẹ̀yin aráàlú, ẹ gbà mí, ojú gbẹ̀mí náà tì mí, mọ̀ pé mi mọ̀ tí n fẹ́ sọ, I'm confused now"? They can't take everybody as a fool. Then kò síbi kankan tẹ ti wá sọ̀rọ̀ tẹ máa gbóríyìn fún Yomi, àfi kẹ máa bully ẹ, kẹ máa bully Mr. Lati. It is uncalled for. Àwọn èèyàn ti sọ̀rọ̀ lọ́pọ̀lọpọ̀.
Àjọ máa bully ara wa ni lọ́wọ́ tá a wà yìí.
Ẹ́ Alátiṣe báyìí òun ló máa ti ṣe ara ẹ o.
Ẹ ṣe gọjà
Mr. Lati, tó bá yẹ pé lóòótọ́ I believe nínú judiciary system wa, then we should continue the fight. If we don't believe in them, then we have to make a decision right now. Ṣé you understand? So kò sí ẹnì kankan tá a bá fẹ́ gba justice nísìn tó máa yọ sẹ́yìn.
Ẹ ṣe gan.
Ẹni tá a bá ti rí any iota of pé evidence or is an exhibit nínú case, ẹ jẹ́ ká gbé wọn. Let's go to court and let's write the court wípé we are tired of the coroner inquest. Àwọn evidence tá a fẹ́ gbọ́ láti gbọ́ lẹ́nu driver àti doctor. Àwọn tó kù, how long wọ́n tún fẹ́ fi interview wọn? Tó máa interview ẹyọ kan, ẹnìkan níjọ́ kan àbẹ́ni méjì láti going to 2 years, where are we going? Olórí ẹbí, ẹ ṣé.
Ẹ ṣe gan.
Ẹ máa bí ètò lọ sà. Ẹ ṣe àdúpẹ́ sà.
Hello, Latisne.
Ẹ ló mà ṣe wà.
Ẹ ṣé, mo dúpẹ́.
Kò lọ fà.
Ẹ jọ̀ọ́, lórí ìgbésẹ̀ láti bring those that involve about mismanagement of the money tí public tá a dá nínú GoFundMe and Access Bank. Yeah. Andy, please make a statement. Enough is enough.
We have to get to the bottom of this. Leave Yomi alone. Let Yomi continue doing her work, his work. Kọ́ra bá wa fèsì ibi tó ẹ̀pọ̀n ẹ̀pọ̀n àdúrà tó bá wa dìmú yẹn, kó bá wa dìmú àti Dàmọ́lá àbí whatever his name. But lórí mismanagement of the fund yìí, ha, àbáyín mú nǹkan lẹ̀. Both UK or ibo ni, sorry, America tí Makoko Wíwáwà àti Access Bank tó wà Nàìjíríà yẹn, alọ́ba wàá kéwọ̀n ẹ̀ gbà bẹ́ẹ̀. Àwọn ajẹ́ tó ń gbó nígboro yẹn kọ́ continue.
Ṣe ẹ̀yin lẹ ń lọ, ẹ̀yin lẹ ń rí wọn? Àwọn èèyàn mélòó ló ń wò wọ́n?
Pọ́ọ̀tì wèrè ni.
Ẹ̀yin lẹ ń lọ sọ́dọ̀ wọn jàre.
Wọ́n máa ń fi èdè mi ní bọ̀wọ́ náà ní kékeré tí mi gbọ́gbọ̀kúgbọ̀.
Ẹ ṣe jàre.
Àwọn tèmi náà wọ́n ń pè mí pé à màmá gíní kankan kan, àwọn wèrè yìí, mo ní kán fi wọ́n lẹ̀, let them continue barking like a dog, like ìyá wọn d dog, g dog or whatever tán porúkọ ẹ̀. But ọ̀rọ̀ tó wà nílẹ̀ yóò sọ̀rọ̀ fracas, reality of life ni, reality of life, torí mi ò mọ ibi tí abiyamọ ti máa ń dájú ọmọ ẹ̀ báyìí. Mi understand. Bẹ́ẹ̀ gùn bá tiẹ̀ ń ba ayé èèyàn jẹ́, ṣé to this level ni? Adìrẹ bá dẹ̀ máa sọ ẹ̀ ní jẹ́ káwọn èèyàn wí lórí owó wa, èébú, èpè. Bàbá tó wá sórí ìkànnì yín sìn sí bàbá Káyọ̀dé, ó ní wèrè hippopotamus of Germany yẹn ṣì ń bú lọ́wọ́lọ́wọ́ ń sìn. For how long la máa ṣe lè dà? Why ta tó why tí tá a já sí gbogbo junction yìí ná? Irú àwọn ẹranko wo la bá pàdé ná?
Ẹ má worry.
Bàbá wọn lọ́ba yẹn, òun la máa fi kó falẹ̀, ẹ gbà bẹ́ẹ̀. I'm ready to spend my money on lawyer, ẹ gbà bẹ́ẹ̀. Ṣé lórí yìí burú ni?
Ẹ ṣe gan.
Ẹ̀yin ẹranko, ẹ̀yin ẹranko játijàti, ẹ jọ̀ọ́ o, ẹ pè mí o, ẹ pè mí.
All right.
Mo wà available, yes.
All right, thank you. Mr. Yomi, welcome on board jàre.
Báwo bàbá?
Ah,
Tí mo ti fẹ́ bẹ̀rẹ̀. Wọ́n ti wá tọ́ yín, wọ́n ti kàn yín léwu pátápátá, ẹ ṣáà má bínú. Whatever it is, tẹ bá là kọjá, you are
No, mi ò la nǹkan kan kọjá.
going
Bàbá dóná, wọ́n ń gbèjà bàbá. Bàbá ní right láti bọ́ sínú studio sorin bú mi. Bàbá ní right bàbá ní right láti lọ sórí platform láti lọ bú mi.
Òun náà mo sọ nǹkan tẹ́ ẹ̀ là kọjá
So bàbá ò ní right, mi ò ní right láti béèrè pé bàbá, wọ́n ẹ̀tẹ́ fi ṣe báyìí.
Àná ẹ deserve ẹ. Òun náà mo sọ pé ẹ deserve ẹ because ọkùnrin tó ń sun rárá fọkùnrin ẹgbẹ́ akọ̀ṣẹ́ òun ló ṣe.
Mo mọ iye tí mo ná lówó orin tí mo ṣe fún bàbá yìí. Mo mọ iye tí mo tó bọ́ lápò mi.
Ó yé mi.
Mi ò pa ₦1 lórí orin yẹn.
Àní ṣé Ṣé àwọn ọlọ́pàá ẹ̀ka iná kànga ọmọ wọn lẹ̀ ń ṣe fún èèyàn bẹ́ẹ̀ sáré lórí ọ̀rọ̀ ọmọ ẹ. At the end of the day, it's because they still think that we all are cowards. Bóyá nǹkan tó rò báwọn ṣe yẹn ó ti de gbogbo àwọn lẹ̀ wọ́n ṣe wò pé àwọn tó ń jàjà tó ń ṣe báyìí. You didn't deserve that, but ẹ̀bẹ̀ náà ni máa bẹ̀ yín. Ẹ ti understand, because mi ní parọ́ fún yín pé wọ́n tiẹ̀ ṣerú ìtọ́ṣe fẹ́ yẹn, ó dùn tọ́ṣe fẹ́ yín dùn ìtọ́ṣe fẹ́ mi lọ. Ẹ ti understand, because ẹ mọ èèyàn tẹ́ every day trying to see taba jáde lọ bẹ́ẹ̀ yẹn, ẹ máa dúró ẹ̀ nílé lọ sùn. I could remember one day lára àwọn ọjọ́ tẹ ẹ mọ̀ pé gbogbo àwọn ọ̀rọ̀ kékeré yẹn máa ń wọ, ó máa ń wọ brain mi débi pé báwo báyìí pé tẹ bá ní à mí lè lọ gbàtẹ́ tí bọ́ta ń bẹ̀ yẹn. Ah, family member mi mélòó ló ń ṣọ́ mi níbi tí mo wọ̀? Tí nǹkan bá ṣẹlẹ̀ sí wa mẹ́ẹ̀kọ́ yìí nìkan lẹ́ ń dúró. Bàbá yìí bóyá ó ti lọ ń jókòó síbi kan, ti lọ mọ tí ń bì kan, kò kí ẹ̀ nǹkan tó bá ṣẹlẹ̀ sí wa. Àwa máa ṣiṣẹ́ lọ bí wọ́n máa dàrú. Even ọ̀dọ́ bàbá commissioner ẹ̀ tó wà mẹ́sìn, CP Ọlọ́rundáre Moshood Jimoh yìí, ó ń ṣe dáadáa pẹ̀lú bàtà lọ ṣe kinní pẹ̀lú ẹ̀. Gùrẹ́sì yẹn yọ wá, àmọ́ gbàtà àmọ́ bí tó rá sí amenity, we don't know what happened, pé wọ́n ti ẹ̀kọ́ gbọ́dún bẹ́ẹ̀ báyìí máa àgbọ̀n wọn kan mọ́. Ẹ wá sí zone 2, ẹ̀dá gbogbo ẹ̀rú. Wọ́n ní fún yín nọ́mbà assistant commissioner of police, ẹni sẹ́yìn lẹ́wọ̀ akọ ọlọ́pàá ni. So ẹ sọ pé ẹ lọ sí police station dání lò odidi oṣù 4, nọ́ọ̀sì wà ní police station, ẹ lọ́bẹ̀. Àwọn wèrè kan sọ fún yín pé star ní star bo gbogbo pátá tẹ́ ń lò, pátá bàbá àrà lẹ́ ń lò. Ẹ tí lórúkọ, ẹ tí ní kankan. Ẹ sọ pé ẹ lórúkọ, kí lẹ ṣe tẹ́ fi lórúkọ?
Ní record mélòó náà ni?
Òkú ọmọ yìí wà lẹ̀ ń jẹ́ emperor lórí ẹ̀, ẹ̀ ń joyè lórí òkú ọmọ mi. Ìgbọ́ orílẹ̀ ayé mi kí n kú sí kí wọ́n bẹ̀rẹ̀ sí ń gbọ́ oyè emperor lọ́ba. Kí ni gbogbo ra kàtìkàtì? Màá wà nú òrùn burúkú, màá máa jẹ̀yà káàkiri, mo tún gbọ́ ọmọ mi, mo tún fọwọ́ mi jẹ̀yà káàkiri. So it's quite appalling, but ẹgbẹ́ tí wọ́n yẹn sẹ́gbẹ̀ẹ́. Now that the public is doing the right thing, ọmọ yẹn sọ pé justice for Mohbad ṣẹ̀ṣẹ̀ bẹ̀. Èyí tí gbogbo wọn kọ́kọ́ ṣe lọ pẹ̀lú ìjọba yẹn, wọ́n ti ṣe yẹn lọ. Lagos State government, wọ́n gbọ́dọ̀ mọ̀ pé wọ́n gbọ́dọ̀ ṣe normal, torí a máa gbé anybody rìn, a máa gbé anybody rìn nínú gọ́ọ̀mẹ̀ntì yẹn. Mo fi Ọlọ́run bàbúrà lẹ́yìn ikú sáré. They have to do the right thing and do what we actually voted them in to do. Come about pé because when we give them political power, it means that they are slave merchants. Àwa wá dẹrú, èmi ò bá wọn ṣe rẹ o. So I will only advise Crush Queen, irú case tó wà nílẹ̀ yìí, ṣé ń gbọ́rọ̀ mi? If not, tó bá fi bribe rọ lọ, tẹ bá competition against one b, tó bá ṣe gbogbo whatever tó fẹ́ ṣe, tí ọlọ́pàá ò bá ready àti charge yẹn sí case yẹn sí court, kò sẹ́ni tó máa gbé lọ. Tẹ bá ti lè inform bóyá Special Fraud Unit, EFCC, wọ́n máa náà ṣe investigation. Tó bá ti corner yín, wọ́n ti corner yín. Ẹ má tún go through iná ìṣiṣẹ́ ò gbọ́dọ̀ jóyìn lẹ́ẹ̀mejì. Only a country that the police are honest and direct, tó bá rí pé case, a crime has been committed, tó máa charge ẹ̀ sí court without the complainant mobilizing them or encouraging them. So ibi tẹ́tí lè ṣe, ẹ ṣe irú yẹn ní UK, America, pàápàá America, kẹ list wọn and then do some. But tó bá ti jẹ́ pé Nàìjíríà bí, ó better ká lọ sí court direct. That's why we need a lawyer, public lawyer tó máa dúró, tó máa gbogbo nǹkan tó ṣe yẹn pé how can you as a parent kó máa bú gbogbo àwọn tó ń jí láàárọ̀, lọ́sàn-án, lálẹ́, tó ń jà fún yín? Wọ́n náírà yóò dẹ̀ bọ́ta, ẹ̀ dẹ̀ ń gba owó. Apart from owó tẹ̀ ń darúkọ yìí, àwọn owó tẹ̀ ń gbà personally, tẹ̀ ń ṣe gbogbo ẹ̀, you didn't call Mr. Lati and say owó tẹ̀ ń dá platform yìí. Ṣèbí jọ́ kan dáwó platform yìí, mi náà dáwó. Bó tẹ̀ pé nǹkan ti fẹ́ ṣe ibi lọ ti bẹ̀ mí iṣẹ́ yẹn, wọ́n dáwó platform yìí náà dáwó náà, ẹ ti gbàgbé ni.
Now, of course, yes.
Ìjọ wo ni bàbá yẹn wá dáwó ń bì rí?
Nǹkan tó tiẹ̀ jẹ́ Tóyìn tó sọ̀rọ̀, 20,000 lówó tó dá nínú justice yìí, 20,000.
Ká ni ẹ?
Tó ń pè ní Tóyìn kékeré yẹn mà ní 20,000 péré ló dá.
Tóyìn Ìwé sọ tó àní mò ń sọ bàbá fún rẹ̀ àbí Mr. Famuyiwa òǹgọ̀ tó wà lamẹ́ríkà. So at the end of the day, that is that one. Tọ́ba máa gbégbèsè yẹn, they should compile all evidences and challenges in court, kọ́ wá defend ara wọn. Tó bá dé court, when public lawyer is trying to prove to them that there is evidence of misappropriation, it will go. Ẹ ti understand? So ìyẹn, that ìyẹn lè ma the second one they can go. Èyí tó wá wà ń bẹ́ẹ̀ sí ni pé I am still going to come back and make this passionate appeal. This one tí ó wà ń sìn, the mo fẹ́ sọ́lẹ̀ kan sí again, picture of Mohbad, the confessional statement of how Mohbad was bóyá ìjà wọ́n ṣe la orí ẹ̀ mọ́lẹ̀, and a very important public service message, public notice message tó máa lọ pẹ̀lú fídíò yẹn, pẹ̀lú fọ́tò yẹn, should be on key billboards, because as it is now, normally on a good day, tí bàbá Mohbad ò bá lè complain normally, because gbogbo case tó ti lọ tẹ́lẹ̀ yẹn, àwọn ló yẹ kó jẹ́ complainant, and the other side of it tí public máa fi wá ní á power láti complain. Mi ní sọ ìyẹn ní orí ibi kọ́ máa lọ block yẹ, tó jẹ́ pé the public will take over, even wọ́n máa ní agbára lórí òkú Mohbad, everything. A gbọ́dọ̀ sọ yẹn bí lọ́ọ̀yà yẹn máa bá wọn sọ ní kọ̀rọ̀, á dẹ̀ gbígbèsè yẹn tó bá ti materialize, it's better, because that way we can be able to challenge even the government or anybody on this case, and as a matter of fact, demand that they should give the legal team here to public káwọn ajẹ́ pé àwọn ọlọ́mọ ajẹ́ bíi prosecutor in this case, kí Lagos State government kọ́ fún wọn power attorney general yẹn, and they will give the power and then they charge people to court. They should come and prove their innocence. Ẹ ti understand? So ìyẹn ni apá abẹ́yẹn tẹ́mi lè sọ for now. So we should just be thinking about, mi ní ká má ṣe fracas o, but let's think about progress, because the only platform tó kù tí Justice for Mohbad tó sì ní, tó jẹ́ òun ni ẹ̀yin Mọ̀mí Jokem tẹ́ni ọmọ. Ẹ ti understand? And we have to stay focused.
Ẹ̀ ń láti jẹ́ ẹ ti fún wọn jẹ tó yìí, èmi máa sọtọ́ fún yín. Let's forge ahead. Gbogbo ọ̀tá bá máa ṣe ta fẹ́ seek redress lórí misappropriation of fund, lórí breach of public trust and all, ẹ jẹ́ ká máa ṣe lọ underground kókò bàbá wọn, and let's forge ahead.
All right.
Because division of elders.